Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
24-hour economy nti, menya adwuma ayɛ. Mmabunu nyinaa, mommra, mommra.
Adémọ́lá o. Governor mi, Governor Démọ́lá, Governor Démọ́lá, Governor Démọ́lá. Kí ló ń bí wọn nínú? Ọ̀la ló ń bí wọn nínú. Mo ní kí ló ń bí wọn nínú? Ọ̀la ló ń bí wọn nínú. Governor Démọ́lá, Adémọ́lá mi o, Governor Démọ́lá, ó ń bó lówó ṣe, ó ń bá mẹ̀kúnnù ṣe, ó ń bọ́mọdé ṣe, ó ń bá gbàlagbà ṣe, ó ń bónílé ṣe, ó ń bá àlejò ṣe, àwọn lọ́balọ́ba o, ó ń bá wọn ṣe, àwọn olórí ìlú o, ó ń bá wọn ṣe, àwọn ambassadors, ó ń bá wọn ṣe, àwọn diplomats, ó ń bá wọn ṣe. Bó bá ṣe sọ ọ́, bẹ́ẹ̀ náà ló máa ṣe. Olúwa ń bẹ lẹ́yìn yẹn o, gómìnà o. Ṣá máa tẹ̀síwájú o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.